A lè máa wá fi nǹkan míì wé Ọlọ́run ọba torí pé òun nìkan lọ́ba ẹyọ kan ṣoṣo tí ò ní pé méjì láéláé.
Allahu akbar.
Kò wá sí ìdí tá a fi ní dúpẹ́ fún Ọlọ́run, torí pé àwọn kan ń bẹ tí ń já sí wípé àjọdélé ayé, èmi yìí ń bẹ ó dúró gba súná, èmi yìí ń bẹ wọn ò dúró gba súná. Ọlọ́run tó wá ní káwa ó dúró gba súná, súná náà ó tún wá yè, a tún wá ń dàgbà nínú ẹ̀, à ń dàgbà nínú ẹ̀ débi tá a dé lónìí. Tó bá já sí pé a ti kú ni, èwo la fẹ́ gbé fọlọ́run ọba níbẹ̀?
Alhamdulillah.
Ìjẹ́ kí Ọlọ́run ọba kó yè wá dòní, eléyìí ló bí ọpẹ́ wa lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ọlọ́run ọba àná, ọba lónìí, títí ayérayé Ọlọ́run ọba ní ọba tí ó máa jọba lọ àtàyà mọ̀lìkìyà mọ̀tì.
Allahu akbar.
Kò wá sí bí èèyàn ṣe lè wà láyé kó máa wá ní pé òun fẹ́ wá nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba. Ọlọ́run ọba ó ṣé o.
Alhamdulillah.
Ọlọ́run jọ̀ọ́ má ṣe ìgbà ọpẹ́ wa.
Àmín.
Àwa kí aláyé lọ́run ànábì Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Kò sí ohun tó bí kíkí wa fún ànábì bí kì í ṣe wípé ọlá tí ń bẹ fún ànábì fúnra rẹ̀, bàbá láàkí Ọlọ́run ọba fúnra rẹ̀ ti kí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ọba ṣe sọ fún wa wípé bádàlì síyáṣá ti wà ní básímọ́là, Ọlọ́run ọba ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi.
إن الله وملائكته يصلون على النبي.
Ọlọ́run ọba ọba àlekè ọlá ó ní dájúdájú òun Ọlọ́run ọba.
يصلون على النبي.
Kì í wá ṣe òun nìkan o, òun àti àwọn màláíkà yusọ̀lú ala nàbí.
يصلون على النبي.
Àwọn ń ṣe àwọn ń yòǹbó ànábì.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ọba wá ní òun pé gbogbo àwa tá a lérò pé lótìtọ́ la gbàgbọ́ nínú òun Ọlọ́run ọba.
صلوا عليه وسلموا تسليما.
Eléyìí ní jẹ́ ká mọ̀ wípé báwa bá a sọ pé a fẹ́ kí Ọlọ́run, a fẹ́ kí ànábì, Ọlọ́run tó dá ànábì fún ara rẹ̀ ti kí.
صلى الله عليه وسلم.
Ọlọ́run máṣá ìbá wa tú kẹ́ ànábì nígboro Mẹ̀dínà.
آمين.
Àwa kí àwọn àfáà wa, àwọn tí wọ́n rè wá nígbà tí àwọn tí wọ́n bí wa, tí wọ́n bí wa tán. Torí pé wọ́n ní ùfádìlù stasi kọ́bùlà díkírú wá lídéènì. Ẹ rí àwọn inú àwọn onímọ̀ ni wọ́n sọ pé àwọn òbí pé ká kọ́kọ́ kí àwọn pé mo kí ẹ àwọn, mo kí àáfàá mi síwájú kí n tó kí àwọn òbí mi. Ẹ wá rí sẹ́rí kálímọ̀ yìí lótìtọ́ àti lódodo, ká tó sọ pé a fẹ́ kí òǹwo ni ẹni tó bí ni ló yẹ ká kọ́kọ́ kí. Kò sí ohun tá a fi kọ́kọ́ kí wọn torí pé Ọlọ́run ọba fúnra ara rẹ̀ ló kọ́kọ́ kí àwọn òbí wa. Lọ́lọ́run ọba ṣe sọ fún wa wípé wá kọ́dọ̀ ọ̀bùkà.
ألا تعبدوا إلا إياه.
Wàbí níwálì.
وبالوالدين إحسانا.
Ẹ̀rí ohun tọ́lọ́run ọba kọ́kọ́ sọ ni wípé ká bá ti fóun Ọlọ́run lẹ́tọ̀ọ́ tòun tán.
تعبدوا إلا إياه.
Àwọn òbí wa méjèèjì ló kù ká fún lẹ́tọ̀ọ́ wọn. O ò ní sọ wípé ẹ báwo ni tòbí ẹ ti jẹ́. O gbọ́dọ̀ kọ́kọ́ fòbí rẹ lẹ́tọ̀ọ́ wọn, àmọ́ àwọn tí wọ́n wá rè wá, tí wọ́n tọ́ wa, tí wọ́n wá fi mímọ̀ sí wa lẹ́nu, a gbọ́dọ̀ kí àwọn náà. Àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
آمين.
Gbogbo àwọn àfáà wa pátápátá, Látòrí gbogbo wọn tá a bá ní ká máa kà lé ní èjì, àmọ́ àwọn tí a gbọ́dọ̀ má kà nú wọn, Sheikh Muhibudeen Ajani Ọmọláyọ̀dé, àwọn àáfàá wa tá a gbọ́dọ̀ má kínú. Bákan náà, bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayílára second, ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́,
أدام الله حياته.
a gbọ́dọ̀ má kí wọn, torí pé eléyìí tí àwa ń ṣe lónìí, àwọn ni wọ́n fi sí wa lẹ́nu. Táwọn ò bá fi sí wa lẹ́nu, báwa làwa ti fẹ́ mọ̀ ọ́ sọ lónìí? Àwọn àáfàá wa bẹ́ẹ̀, ọlọ́màjò ó bàjẹ́ fún wọn láéláé.
آمين.
Ẹ rí ká má bàbá wa Imam Sheikh Abdulrahman Subeir, Ọlọ́run má ṣe jẹ́ ká rí yín pẹ́.
آمين.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa.
آمين.
Ẹ rí ọ̀rọ̀ wa lónìí, èyí ṣeun tó lọ lọ títí. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ ni wípé a fẹ́ sọ̀rọ̀ lórí leadership. Kí ni ohun tí wọ́n ń pè ní leadership, olórí? Ọ̀rọ̀ nípa olórí òun la fẹ́ bára wa sọ, gẹ́gẹ́ bí Anabi Muhammad
صلى الله عليه وسلم.
bó ti sọ fún wa, torí pé rísì tí a fi tí ń já sí wípé a fi kọ́kọ́ mú àdìsí ànábì yẹn yìí. Ṣé mọ̀ pé lónìí gbogbo èèyàn ló ń jà pé àmì náà fẹ́ di olórí, mo fẹ́ di olórí, èmi náà fẹ́ di apàṣẹ, mo fẹ́ máa sọ kó máa rí bẹ́ẹ̀, èmi náà fẹ́ di ẹni tí ó máa bọ̀ kílẹ̀ ó máa rọ́. Òun lẹ́fi rẹ́ lómi, ó máa ń ṣẹlẹ̀ ní olóṣèlú. Ẹ rí i pé tó bá dìbò òṣèlú tán, nígbà tó bá dìbò, wọ́n ti dìbò, wọ́n ti wá announce pé lágbájá ló wọlé. Opponent tí kò favour àwa tún gba kóòtù lọ, àwa lọ kóòtù pé ẹ kò tẹ́wù lọ́rùn, ó ṣe máa jẹ́ lágbájá ló wọlé, kò possible kó jẹ́ lágbájá ló wọlé sẹ̀. A máa wá àjà. Ẹ rí pé ìgbà tí bàbá wa Tinubu tí wọ́n wọlé president, Peter Obi tó já sí pé òun ló ṣe third, òun ló gbé first lọ sí kóòtù. Second go ọjà tí í ṣe Àtíkù, Àtíkù ọjà, Peter Obi ló wá ní àníṣe òun lòun ṣe first sẹ́. Ó lọ kóòtù, kóòtù ní irọ́ lòun pàṣẹ, ó tún lọ sí Supreme. Kò sí ohun tó fà á, ó ń fẹ́ ju pé àní kóun di olórí lọ́rọ̀ yàn. Abíọ́lá olórí l'Abíọ́lá dù títí títí tó fi wọnú sàárè. Tó bá jẹ́ sí pé Abíọ́lá ò du ipò olórí ni, Abíọ́lá sì wà láyé. Táṣì máa tó data ló ń jẹ́ Dangote lẹ́gbẹ̀ẹ́ Abíọ́lá. Gbogbo opportunity tá Dangote ní lónìí, Abíọ́lá ni ìbá máa rí, torí Abíọ́lá súnmọ́ olóṣèlú ju Dangote lọ. Àmọ́ torí pé èmi náà sábẹ̀ di olórí, mo fẹ́ da pàṣẹ, òun ló sọ Abíọ́lá di èrò ọ̀run. Ó wá ṣẹlẹ̀ láyé náà lónìí. Ẹ rí pé lọ́rọ̀ ẹ̀ tábà sọ̀rọ̀ ọ̀rọ̀ olórí, ká kọ́kọ́ mu láti inú ilé wa. Àwa tá a jẹ́ àfà àkọ́kọ́, ìmáàmù nínú mọ́sálásí, kìí ṣe gbogbo ìmáàmù ní gba salary. Kábà torí pé torí salary ni wọ́n ṣe ń jà pé mo gbọ́dọ̀ di ìmáàmù o, mo gbọ́dọ̀ di ìmáàmù. No, torí ẹ̀kọ́. Àmọ́ nì ẹlòmíì aṣàlágídí kọlẹ̀, á tún máa wá sàṣíra wọn pé sẹ́ olórí yẹn sẹ́ mo gbọ́dọ̀ di ní gbogbo ọ̀nà. Tábàwò yìí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́ tó pẹ́sẹ́ǹtì tó rámpàdì náà ní ti gbogbo Ògbómọ̀ṣọ́, ṣe mọ̀ pé ìkò tí ì sí ìmíì tó jẹ́ pé wọ́n ń jà. Ó ṣẹlẹ̀ ní fún bàbá wa ìmọ̀ọ̀mù Ọ̀fà, nígbà tí wọ́n fi bàbá wa ìmọ̀ọ̀mù Ọ̀fà tí wọ́n fi jẹ ìmọ̀ọ̀mù, ṣe mọ̀ pé àwọn kan dìde pé irọ́ o, àwọn ò ní gbàṣẹ. Kódà wọ́n ti mọ́sálásí, wọ́n lé bàbá ìmọ̀ọ̀mù Ọ̀fà, wọ́n ṣe gbogbo ẹ̀. Àmọ́ ìmọ̀ọ̀mù nígbà tọ́lọ́run ti sọ pé olórí lélẹ́yìí, Ọlọ́run padà jẹ́ ó di olórí. Bẹ́ẹ̀ náà ni bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ tèmi, bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayílára second. Ṣé mọ̀ pé nígbà tí wọ́n fẹ́ du olórí yẹn, àwọn bíi mẹ́ta, àwọn mẹ́ta ni wọ́n ṣe exam. Wọ́n ṣe both oral exam, wọ́n dẹ̀ ṣe physical, wọ́n ṣe physical exam, wọ́n dẹ̀ ṣe written exam. Nígbà tí wọ́n ṣe gbogbo exam yẹn tán, gbogbo ẹ̀ pátápátá, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ló ń gbé first.
Now, ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn ní 92 points. Ẹni tó wá sọ wípé àníṣe òun ò ní gbàṣẹ, inú ilé wọn níṣẹ́, ìyẹn mú 52. How come tí 52 máa máa bá 92 point fa wàhálà? Ṣé wípé ṣòkòrò yẹn jìnnà sọ́rẹ́? Àmọ́ nítorí wípé kí ni ó ṣàfẹ́ di olórí by all means, ó wá lọ ń lọ́sẹ̀ mọ́ ẹlòmíì, lọ́sẹ̀ mọ́ ọba pé bàbá kábíyèsí kì í ṣọmọ inú ilé wa, kì í ṣọmọ ilé wa, ẹ bá wa mú kúrò bẹ́ẹ̀, kì í ṣọmọ ilé wa. Torí pé kí ni ó fẹ́ di olórí by all means. Ẹ rí pé ìdí olórí ẹ̀ náà tó ti bí wọ́n ti fi jẹ mọ́ọ̀mù láàfin náà, yóò ṣàtúmọ̀ ṣe bí iṣẹ́ ìhù náà káàkiri ni. Kò sí ohun tó jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣàfẹ́ di olórí yẹn. Ànábì wa fẹ́ ṣàlàyé olórí fún gbogbo wọn náà tó ń du pé èmi náà fẹ́ dupò olórí lọ́rọ̀yàn, mo fẹ́ di àpàṣẹ lọ́rọ̀yàn, mo fẹ́ ṣe gbá lọ́rọ̀yàn.
صلى الله عليه وسلم.
Ànábì yìí sọ fún wa pé ń tún.
قال رسول الله صلى الله عليه وسلم.
Ànábì fẹ́ ní ó fẹ́ sọ̀rọ̀ olórí fún ẹ.
إن شئتم أنبأتكم عن الإمارة.
Ṣe rí tẹ bá wo àdìsí yìí, àdìsí ẹ rí pé àdìsí tèmi kùdùsí ló máa ń sábà jẹ. Ìyẹn ni kì í máa ní kọ́ mi kọ́ ọ́nú. Ara àdìsí kan lè ní ó dọ̀ ìfò kí ni, àmọ́ àdìsí kùdùsí kò sábà sí ohun tó dọ̀ ìfò nínú ẹ̀.
إن شئتم
Anábì Muhammad wá ń ṣàlàyé olórí fún wa.
أنبأتكم عن الإمارة.
Anábì Muhammad wá ní tí ó bá já sí pé mo bá lè ṣàlàyé olórí fún yín ni.
عن الإمارة.
Tó tí mo fẹ́ lè tí mo fẹ́ sọ kí ni tí wọ́n ń pè ní olórí.
وما هي.
Ànábì wa fẹ́ ṣàlàyé pé olórí tí wọ́n ń wá tó fẹ́ dùn yẹn, tó torí ẹ̀ tó fẹ́ bá ti èèyàn jẹ́, wọ́n ti fi yàn jẹ èèyàn, wọ́n ti fi yàn jẹ pírẹ́sídẹ́ǹtì, wọ́n ti fi jẹ gómìnà, wọ́n ti fi jẹ ọba, wọ́n ti fi jẹ ìmọ̀ọ́mù, wọ́n ti fi jẹ ṣíàmàlì. Wọ́n wá ní òun lọ kóòtù torí ẹ̀ pé sẹ́ẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ èmù, kò gbọ́dọ̀, ó gbọ́dọ̀ kúrò nípò mọ́ọ̀mù yẹn ni.
أولها
Ànábì wa ní àkọ́kọ́ mbẹ̀.
ملامة.
Ànábì ní ní tí wọ́n ń pè ní olórí lákọ̀ọ́kọ́ ni pé ó kọ́kọ́ blame rẹ̀. Kò sẹ́ni máa jẹ olórí láyé yóò kọ́kọ́ blame rẹ̀ pé ah, mo ṣe wá ẹ kí la fẹ́ pe blame ní Yorùbá náà? Ó padà dára ẹ lẹ́bi.
أولها ملامة.
Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn olórí wa, ta ni ń dára ẹ lẹ́bi lónìí pé kí ni mo dẹ̀ wá gbà kò yí fún? Àmọ́ àti wá sọ pé wọ́n fẹ́ gbélẹ̀ ní òní yá.
Wọ́n jẹ́ mọ́, wọ́n jẹ́ mọ́ mú ni.
Ṣé ọ̀n jẹ́ mọ́mù, mo jẹ́ mọ́mù nígbà tí èèyàn jẹ́ mọ́mù tẹ̀ sì jẹ́ kó sùn. Ẹ wá ń tafà ìmọ̀ọ́mù lásán láì ṣe pírẹ́sídẹ́ǹtì ìlú, láì ṣe pírẹ́sídẹ́ǹtì Nàìjíríà, láì ṣe gómìnà Nàìjíríà ìlú, láì ṣe sẹ́nítọ̀. Ẹ wá ń sàásì pé àṣẹ àfi kó kù, àfi ìgbà ilẹ̀ wá ṣe mọ̀ pé kì í ṣọmọ inú ilé.
أولها ملامة.
Ìgbà yẹn lẹ́sẹ̀ wá mọ̀ pé èèyàn jẹ̀ mọ́ọ̀mù kò jẹ̀ mọ́ọ̀mù. Ó ṣe wá di pé ká máa wá sàṣíra wa, ṣó fẹ́ gbowó mẹ́ ní ṣe bí iṣẹ́ Ọlọ́run ní gbogbo yín ṣe jọ fẹ́ jẹ́ òyìnbó ṣẹ̀ṣẹ̀ wá dogun.
أولها ملامة.
Ẹni tó bá sọ pé òun fẹ́ di olórí, nǹkan mẹ́ta yóò gbọ́dọ̀ kọ́kọ́ tọ́jú ẹ̀ kó tó mọ̀ pé lóòótọ́ òun fẹ́ di olórí. Wọ́n ní alákọ̀ọ́kọ́, ó kọ́kọ́ dára ẹ lẹ́bi.
ملامة.
Wàá dára ẹ lẹ́bi. Kò sí àwọn ẹ̀bí tó máa padà dára ẹni pé kí ló wá, kí ni mo wá gbẹ, kí ni mo gbà, kí ni mo gbé dání ìtorí ìtọ́lọ́run. Ibi mo wà jẹ́jẹ́, mo ń ṣí, mo ń sùn, mo ń jí ni. Mo dolórí tó àti sùn wá di wàhálà. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì.
والثانية ندامة.
Nadamat ẹlẹ́ẹ̀kejì nìyẹn, ó padà regret. Wá ṣàbámọ̀. Lẹ́yìn tó dára ẹlẹ́bi tán, ó padà ṣàbámọ̀ pé ìwọ wàhálà ìwà àṣepọ̀ báyìí. Ó padà kábàámọ̀. Kò sí ẹni bá ti ń dupò olórí láyé, ibi ó padà kábàámọ̀.
والثانية ندامة.
Wá kábàámọ̀ yìí pé mo ṣe wá dẹ̀jọ́ olórí báyìí, ṣe tó kí ló dé tó tó báyìí, wàhálà ṣe wá tó yìí, ẹ̀ẹ́dẹ̀jẹ́ ń sinmi. Ẹ̀rí ẹ̀ kí ló kọ ẹ̀ dàgbé ìgbà ayé ó ní ìfadá make you no cry for me, ẹ̀jẹ̀ sinmi, ẹ̀dọ̀ ẹ̀jẹ̀ mi.
Gbọ́dọ̀ olórí ti rí nù. Ẹni bá jẹ́pọ̀ olórí ò ní sùn, ò ní sinmi, lọ́ọ̀ ṣe gbọ́dọ̀ fi ọ̀lẹ jẹ olórí.
ندامة.
Ọ̀lẹ kò lè jẹ olórí o.
Ayé.
O mọ nǹkan kan, ìyí mímọ̀ kò sí lọ́pọlọ, ìyí làákàyè ò ní, o wá ló fẹ́ dupò olórí, ó tọrẹ ẹ.
Àbáyọ òní.
Torí wípé kí ni ẹni tó lọ́pọlọ tó ń rìgírẹ́tì pé òun ṣe wá dò lórí báyìí. Gbèlè tàṣẹwọ́ tó mọ nǹkan kan rárá, ó kàn máa jókòó, ó máa wá wò su. Ibi kí láǹfààní olórí tí wọ́n ń gbàdọ̀ ọ̀dọ̀ yá lọ mú nǹkan báyìí wá, lọ mú nǹkan báyìí wá, èyí ò ń ṣe olórí.
Ọwọ́ jẹ́ dùn.
Èyí máa padà síbi àbámọ̀ ni. Ṣé gómìnà River kan ṣé kò ti padà síbi àbámọ̀ tiẹ̀ báyìí? Àmọ́jà bẹ́ẹ̀ di gómìnà, mo fẹ́ di gómìnà, ẹ wá dúró owó tó ná, wọ́n wá padà declare state of emergency fúlàní. Gómìnà míì tí wọ́n yàn, wọ́n ti swearing ẹ̀ lẹ́ni o. Ṣé kò ti di tàná? Lórí pé ordinary minister lásán ló bá fa wàhálà tó sì gbà, tó sì lè padà kúrò, tó lè kúrò lórí ibẹ̀.
Ọdún bá fún yàn.
Òun ni wọn náà wá ń wo rẹ̀ pé tó ń wò pé o jọba lónìí. Wọ́n ní igi téèyàn bá fojú rí náà máa gbé ni lọ.
وثانيها
Ó lè jẹ́ ọba kó máa pè é bẹ́ẹ̀, àkábíyèsí o, ọba ni ẹ́ o, ẹ gómìnà ni ẹ́ o, kíní kan ni ẹ́ o, ẹni tí ò tó ẹ lè padà, ó lè padà lé e kúrò mẹ́.
ندامة. الله.
Irú ẹ̀ ṣẹlẹ̀ nígbà ní south wa bí báyìí ní secretariat wa ní Akémbí. Ṣé mọ̀ wípé mi ìfẹ́ dárúkọ, èèyàn kan ló jẹ́ ṣíàmánù tẹ́lẹ̀. Ẹni tó ń wá fojú rẹ̀ náà pé kò lè ṣe wú níbi ọ̀sán kan òru kan nìyẹn mú bọ́dé tó lè dànù kúrò bẹ́ẹ̀ tí ìyẹn dẹ̀ di ó dẹ̀ ìyẹn dẹ̀ ṣe ṣíàmánù yẹn for complete 8 years
Láì dìbò.
láì dìbò. Ipò olórí yẹn ni wọ́n wá ń dù, ipò olórí tí wàhálà kó bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nu, ẹni tó bá ti jẹ́ ẹni tó já sí wípé o fẹ́ máa dupò olórí, o gbọ́dọ̀ tọ́jú wípé o kábàámọ̀. Ẹlẹ́ẹ̀kẹta.
وثالثها عذاب يوم القيامة.
Sórí kì í tó parí ẹ̀yẹn ló burú jù. Asábòlì yá ọmọlẹ̀ ẹ̀yà ọmọ tì.
عذاب يوم القيامة.
Máa lọ tọ́jú ìyá o lọ́jọ́ gbèdé àlùkìyámọ̀.
Wọ́n bí ẹlẹ́gbẹ̀ẹ́ bó ṣe darí wọn.
Torí wọ́n á bí ẹlẹ́rìí bó ṣe darí.
عذاب يوم القيامة.
Òde lù ú, ó jẹ́ oyè tàì jẹ́ oyè, ó dẹ̀ dàlúrú.
عذاب يوم القيامة.
Torí ìwọ nìkan ló máa kọ́kọ́ jẹ pírẹsidẹ́ǹtì ni?
Kọ́ máa fi lẹ́ra.
Ṣé ìwọ ló máa kọ́kọ́ jẹ, ìwọ ló máa kọ́kọ́ jẹ ṣíàmánu ni?
Àyíbá àbọ̀bá wọ́n ní kọ́
Ìwọ ló máa kọ́kọ́ jọba ni?
máa fi lẹ́ra.
Tẹ́tẹ̀ rí tọ̀wọ́n ọba yẹn, ìyà tí wọ́n jẹ lọ́dọ̀ Ọlọ́run, ìyà yẹn ń jẹ nǹkan lọ́wọ́ ni.
عذاب يوم القيامة.
Wọ́n ti ta ilẹ̀ kí o tó dọba. Ìwọ wá dépò ọba tó wá ní ilẹ̀ yẹn, àbíkẹ́ wá túnra o, ṣé wọ́n ló ní ilẹ̀ ní àbọ́lọ́hùn?
الله.
Àìmọye ọba míì nílẹ̀ Yorùbá
Ṣé ní bí eré Ọlọ́run?
tó já sí wípé ìyà tí ó padà jẹ lọ́jọ́ gbèdé àlùkìyámọ̀, àwa gan ó bá kábàámọ̀ torí pé kò ní rójú rí Ọlọ́run látara ohun tó gbé dání.
Pẹ̀lú bí eré Ọlọ́run ni. Ìbára lòlú.
Kí láǹfààní oyè, kí láǹfààní ìjẹ́ aṣíwájú tó sì ń ba ìlú jẹ́, tó ń kóná mọ́ ìdí àwọn aráàlú, òun kó nira bá wọn?
Ìjà síwájú. Tó ń kó náà bára lù. Ìkó nira bá wọn.
Ó jẹ́, for instance, ó jẹ́ olórí níbì kan. Ìwọ náà ló wá lọ mú àwọn gúùpù kan tó ń kọ́ wọn sí gúùpù míì kán lè máa dára wọn, kán lè dára wọn ẹ̀ kó wá ń kẹ̀yìn wọn síra wọn, ìyẹn ń ṣe olórí.
Àwọn kẹyà wọn síra.
Gbogbo ẹni tó bá ti gbérú eléyìí dání, ẹ lọ kọ́ sílẹ̀, yóò padà jẹ ìyà lọ́jọ́ gbèdé àlùkò.
عذاب يوم القيامة إلا من عدل.
Iná Ọlọ́run ọba ní yàtọ̀ sí ẹni tó bá ní déédéé o nínú olórí. Ànábì Muhammad ó ní ẹni tí kan ṣo, ẹnì kan ṣo tí ò ní jẹ ìyà nínú àwọn olórí, nínú àwọn olórí lẹni tí ó já sí wípé ó fi déédéé ṣe gbogbo ohun tó bá ṣe.
صلى الله عليه وسلم. إلا من عدل.
Wọ́n wà tó forward.
Ó wà straight forward. Òun ní Abubakar
رضي الله عنه.
ló ṣe nígbà tó di khalifa.
Nígbà tí Abubakar tó di kàlífà lẹ́yìn tí ànábì ti lọ,
Sallallahu alaihi wasallam.
First kútùbà tó kọ́kọ́ ṣe, ìyẹn ni wọ́n ń pè ní àpẹẹrẹ olórí. Kì í ṣe kó lórí máa lọ yọ gbòòlù ọ̀dẹ ládùúgbò kó máa ló fẹ́ gúnyàn tó máa kówó jẹ. Ẹwọ́wọ́ ọba kan tí wọ́n mú ní Ìfọ̀kọ́ tó fìbọn lé àwọn èèyàn kiri lórí ilẹ̀. Ó máa ń jẹ́ kí n máa ṣàdúrà fún bàbá wa ọba Aláké tilẹ̀ gbogbo Ẹ̀gbá. Ọlọ́run túbọ̀ bá wa ṣàánú wọn.
Àmín.
Ọba Aláké, kò sí ìtókọ ọba Aláké pẹ̀lú Kìrìsìtẹ́nì, kò sí ìtókọ ọba Aláké pẹ̀lú Mùsùlùmí, kò sí ìtókọ ọba Aláké pẹ̀lú oníṣẹ̀ṣe. Ṣó ti ẹni wọn sì ní dá sí. Nígbà tí wọ́n fẹ́ jẹ ìmọ̀ọ́mù gbogbo ìlú Ẹ̀gbá, wọn ò torí ẹ̀ lọ bá ọba Aláké. Wọ́n ti mú ẹni tó fẹ́ mú tán lọ fi wọn bá Aláké ọba ṣé ìmọ̀ọ́mù Ẹ̀gbá rèé, you are highly welcome. Wọ́n ti béèrè pé ọmọ ìlú bo ni, ọmọ ilé kiri kọ̀ọ̀kan wọn mọ́. Àwọn tó ń pè lọ́ba nù. Torí wípé kí ni ọmọ ìgbà wọn ò mọ̀ nípa ẹ̀sìn wa. Wọ́n sì ní kọ́ wọ́n máa wá torí ẹ̀kọ́ máa wá ní irọ́ o, ọmọ ilé epo ní kíní kan ní níwọ̀nba àgbà tí wọ́n ti mú wá yẹn, wọ́n ti ṣe findings wọn dáadáa náà ṣe mú wá bá ẹ níwájú. Ìyẹn la fi kí ọba wa, Ọlọ́run túbọ̀ bá wa túbọ̀ lọ́rẹ̀ ẹ̀mí wa.
Àmín.
Bàbá wa ọba Aláké, Ọlọ́run túbọ̀ bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Àmín.
Kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́ fún wọn láéláé.
Àmín.
Ẹ rí Abubakar
Radiyallahu anhu.
nígbà tí ó jẹ khalifa, first kútùbẹ̀ tó sọ òun náà ní ayú Anas.
أيها الناس.
Wọ́n ní mo gbà yín èèyàn o.
أيها الناس.
Lẹ́ni tó mọ̀ pé èèyàn lòun.
أيها الناس.
Gbogbo èèyàn kan ló mọ̀ pé èèyàn lòun o.
أيها الناس.
Ẹni tó bá ti ń balẹ̀ jẹ́ kì í ṣe èèyàn.
أيها الناس.
Torí pé ilẹ̀ fúnra rẹ̀, orí ilẹ̀ fúnra rẹ̀, ìwọ tó fẹ́ rí ibẹ̀ gbọ́dọ̀ jẹ́ èèyàn gidi.
أيها الناس.
Ó wá ń gbórí ilẹ̀, ó ń ba ilẹ̀ Ọlọ́run ọba jẹ́, òyìn ṣe èèyàn.
أيها الناس.
Ọlọ́run ọba ní mo pe ẹ̀yin èèyàn.
أيها الناس.
Abubakar ó ní mo pe ẹ̀yin èèyàn o. Ẹ̀hẹ́.
إني قد وليت عليكم.
Ó ní ní kọ́dí ulitu aleikum, ó ní wọ́n gbé mi dìde lé yín lórí lónìí o.
ولست بخيركم.
Ìgbé mi dìde tí wọ́n gbé mi dìde lé yín lórí kì í ṣe pé bẹ́ẹ̀ náà mo dáa jù yín lọ. Ṣé ẹ wo kálímọ̀ olórí ìbẹ̀lẹ̀ ti rí olórí mi tó jẹ kánsẹ́lọ̀ lásán, àní tó pe nọ́mbà ẹ̀ kó gbé mọ́.
قد وليت عليكم.
Ìyẹn tẹ́ wọ́pọ̀ ní gbogbo àwọn sẹ́nítọ̀ wa.
ولست بخيركم.
Àwọn sẹ́nítọ̀ kan tó di sẹ́nítọ̀, wọ́n máa tójú bọlé ká báyìí ni.
ولست بخيركم.
Wọ́n á máa wá báyìí, ẹjọ́ ẹ dìbò fún wa, ẹjọ́ àwa la fẹ́ kẹ́ ẹ dìbò fún, ẹ ṣàánú wa. Níjọ́ tó bá ti wọlé tán, ẹ ní rójú wọn lẹ̀ mọ́. Àmọ́ àwọn sàábà àwọn èyí ṣe bẹ́ẹ̀.
إني قد وليت عليكم.
Ẹ gbogbo àwọn sàábà nábì Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Lára ẹ̀ ní ọ̀rọ̀ tí Abubakar fi ṣe kútúbà àkọ́kọ́ yìí.
قد وليت عليكم.
Abubakar rahimahullah ó ń sọ fún àwọn èèyàn pé ayú anọ́ọ̀sùn ìdíkọ́ ní kùlítù aleikum, èmi ni wọ́n gbé dìde fún yín lónìí o.
ولست بخيركم.
Wọ́n lọ́sùn bí wọ́n náà ò dáa ju yan jù wá lọ, táwa ní ìwọ wá dá rárá ni. Àwọn sàábà tí wọ́n rí ànábì sójú, tánàbì rí wọn, ọ̀tọ́ dátọ́ ànábì mi, a tún ń sọ wípé àwọn ò dá pé kì í ṣe pé bẹ́ẹ̀ náà nà wọ́n ga ju gbogbo àwọn tó wọ́n ń ṣe wá àti òkútúbà fún lọ́wọ́ o.
Dákọ̀ nẹ́bí mi.
Ẹlòmíì ìmọ̀ọ̀mù ló jẹ́ o, kódà ìmọ̀ọ̀mù agboolé ni o.
Wọ́n wọ agbádá kí gbòòrò.
Àlùkíbà lẹ́kọ̀ọ́ máa aṣọ àlùkíbà lásán.
Òní wa pa.
Pẹ̀kọ́ níwá pa.
Ọ̀tọ̀ Ọlọ́run.
Kí làǹfààní ìmọ̀ọ́mù tó pè ní mọ́ọ̀mù àdúgbò tó rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́lá rẹ̀ tó ń parọ́ kiri àdúgbò?
Ọ̀tọ̀ Ọlọ́run.
Ó pèrè ní mọ́ọ̀mù, ìwọ ló ń pa láǹgbá kiri.
Ọgbà àwọn ìyàwó ìyàwó.
Gbogbo ìyàwó níyàwó ló ti gbà tán toró jẹ́ mọ́ọ̀mù. Ó sì ti mọ̀ pé àwọn ọmọ yóò nílé sọ̀kan mi, wọ́n máa ní bàbá ẹ ṣe sùúrù náà ni.
الله.
Àánà kúmùlà, àánà kúmùlà, àánà kúmùlà, ó sì fi ń báyàwó níyàwó sùn, ó jẹ̀yà lọ́dọ̀ Ọlọ́run.
الله.
Àmọ́ Abubakar ò ṣe bẹ́ẹ̀.
ولست بخيركم.
Ó ní èmi o, lóòótọ́ o, mo èmi ni wọ́n gbé dìde lé yín lórí, àmọ́ mi ò dáa tó yín o, mi ò dáa jù yín lọ o.
فإن رأيتموني على الحق.
Ó wá ní tẹ́ ẹ bá ti wá rí mi lórí òdodo.
رأيتموني على الحق.
Ìtẹ́ fi máa mọ̀ pé mi ò dáa tó yín rèé o. Tẹ́ máa fi mọ̀ pé ẹ dáa jù mí lọ o, kì í ṣe pé bèbè ẹ̀ ní ọmọ dáa jù yín lọ o. Ẹlòmí olórí mi ò ní sọ bẹ́ẹ̀.
فإن رأيتموني على الحق.
Ẹ ní olórí kan tó ní ẹ tẹ́lẹ̀ ẹ gbé mo dáa jù yín lọ, ẹ níbi kó sọ bẹ́ẹ̀, ìwíkúwìí ni ó máa wí, ó lè ní àwa lọ́lọ́run fi ṣọba lórí yín báyìí, ọba ló nílẹ̀ o. Ṣẹ́jẹ̀ rí ọmọ ọba yẹn rí wọ́n máa ń parí púpọ̀ bàbá lórí ohun gbogbo. Ìwọ lọ́ba lórí ìyàwó níyàwó lásìkò tó bá ní jẹ̀gbá tì.
الله.
Ọba bá lórí ohun gbogbo, ọba orí adé yìí sùn ta, ọba wèrè tó ń nàyàn ń dò níyì ikọ̀, ó mà padà sùn sẹ́ẹ̀lì. Kábèlè tà sé ìwọ tó jẹ́ tó o tún ṣọba, o jẹ́ kánsẹ́lọ̀, ọkọ̀ bí ẹ ṣe chairman ládùúgbò, gbogbo àdúgbò ò sinmi mọ́.
Wọ́n kówó jẹ.
Ó sì ń kówó jẹ oníkòsẹ́ni tó bí ẹ tí tó lóògùn tó ní lọ́wọ́ tí ó padà dójú tì ọ́.
Bẹ́ẹ̀ wọ́n yá.
الله.
Kò sí ohun tá a lè ṣe o, à á pa ẹ́, á tutù ẹ jí, ìwọ lè pààyàn kó tún yàn jí.
إن رأيتموني على الحق.
Abubakar ní pé tẹ́ ẹ bá ti wá rí mi lórí òdodo.
فأعينوني.
Kí tó kù tẹ́gẹ́ ẹ ṣe ni pé ẹ kún mi lọ́wọ́ o. Tẹ́ ẹ bá ti rí tí mo ti ń sọ òdodo báyìí pé òdodo ni mo gbé dání, ẹ kún mi lọ́wọ́. Ìwọ náà mọ̀ pé ẹni tó ń tẹ̀lé lọ́wọ́ irọ́ ló ń pa, ò sì lè sọ fún pé irọ́ ló ń pa, ìwọ gan ọ̀tá Ọlọ́run ni ọ́.
Ọ̀pọ̀lọpọ̀ méjì.
Àkọ́kọ́, èèyàn kan ń ṣe ó jọ̀tá Ọlọ́run, ìwọ náà tún wá sọ̀pọ́ọ̀tì ọ̀tá Ọlọ́run.
Ọ̀tọ̀ Ọlọ́run.
Torí ìsọ̀pọ́ọ̀tì ọ̀tá Ọlọ́run ni wípé kó o rí èèyàn tó ń hùwà àbàjẹ́, kó má wàá kìlọ̀ fún pé èyí tó ń ṣe ìwà àbàjẹ́ ni.
Àdúwẹ́yìn.
Kó wá sọ fún pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ìtẹ́ ṣe ìyàbò sí ni, ẹ má jẹ́ àbá tèèyàn jẹ́. Ìwọ náà ìwọ ló tún pè sí mítìnì pé a fẹ́ bá tèèyàn jẹ́, ìwọ náà sì lọ́rù mítìnì bẹ́ẹ̀.
فإن رأيتموني على الحق.
Wọ́n pè ẹ́ sí mítìnì wípé lágbájá yìí o, a fẹ́ yọ lóye o, ó sì ń lọ́rù mítìnì bẹ́ẹ̀, ọ̀tá Ọlọ́run ní ẹ̀jọ̀ gbóná.
فأعينوني.
Abubakar ní pé tẹ́ ẹ bá ti rí mi tí mò ń sọ òdodo, fà inú ní ẹ kún mi lọ́wọ́ lórí ẹ̀.
وإن رأيتموني على باطل.
Tẹ́ ẹ bá ti rí mi tí mo ti ń hùwà tí ò dá o,
فسددوني.
ẹ tún mi ṣe o. Tẹ́ ẹ bá ti rí tí mo ti gbé wà tí ò dá dání, fàṣìdú ní ẹ tún mi ṣe. Olórí mélòó ló lè sọ rú ẹ̀ wípé tẹ́ ẹ bá ti rí mi tí mo ń hùwà bàjẹ́, ẹ tún mi ṣe? Ṣọ́tẹ̀lẹ̀ ọlójú àti lè bá bẹ́ẹ̀ ṣá, ó ti gbé yẹn lólórí. Olórí ó gbá ìwọ kan náà ló ní chief adviser. Chief adviser ò lè bá ẹ sọ̀rọ̀, orí kó pò ló ní ọ.
Wọ́n kọ́ tí wọ́n tún.
Èyí nìkan tí ẹ mọ́ túbú ni. Àà, ìwọ tí èèyàn mọ́ túbú ayé ni wọ́n tí ẹ mọ́ túbú ọ̀run.
Allah. Nínú sáré.
Ìwọ ní kọ́ bá ti èèyàn jẹ́ ni wọ́n padà bá tiwọ́ náà jẹ́ lọ́la. Níjọ́ tó máa kú tó máa dáwọ́ kalẹ̀, àwọn tí wọ́n ní kọ́ wá wẹ̀ ńgbà yẹn wọ́n wá gbá ẹ lẹ́nu pé gbogbo èrè àṣọ padà kú. Ṣé kò tán láyé yẹpẹrẹ? Abubakar ó ní tẹ́ bá ti rí mi tí mò ń sọ òdodo,
فسددوني.
ẹ kún mi lọ́wọ́.
أطيعوني.
Àmọ́ tẹ́ bá wá rí mi tí mò ń wú, tí mi ò sòdodo mọ́, tí mo ti gbé wà bàjẹ́, ẹ má kún mi lọ́wọ́, ẹ tú mi ṣe ní o, ẹ má bò mí láṣìírí o.
Wọ́n bómi o.
Ìwọ ìyẹn ìgbà yẹn ni ìwọ ń lọ síbì kan tó ní tán bá ti dé sọ pé mi ò sí nílé. Ní gómìnà tí ó padà kúrò mẹ́, rẹ́ẹ̀pù ó padà kúrò mẹ́, ọdún 4 ni ó wá pẹ́pin ọdún 8. Sẹ́nítọ̀ ó padà kúrò mẹ́, ọdún 4 ni ó pẹ́pin ọdún 8. Àwọn ọba náà máa ń ní láéláé làwọn ẹ àti gbà pé láéláé ni Ẹ máa jọba tẹ́ ẹ fi kú ni, àmọ́jọ́ tó bá kú wọn ló wà padà jìyà. Déédéé bó ti pẹ́ tó lórí oyè yẹn náà ló ń ṣe fi jìyà. Ìmọ̀ọ́mù wọ́n gbé ráìsì inú àwẹ̀ làwẹ̀, wọ́n kó ráìsì gbogbo ọmọ ọ̀jọ́ lé ẹ lọ́wọ́ òsì kò sí lé ìmọ̀ọ́mù.
Mílíkì ọlọ́pàá
Wọ́n ń dájẹ́ ọlọ́pàá.
Mílíìkì ọlọ́pẹ wọ́n kò fún ẹ.
Wọ́n fáwọn èèyàn.
Kó wá fọ́mọ èèyàn ó sì kó sílé òun dà á mú.
Wọ́n kówó fún ẹ kó fún wọn yàn.
Ẹsẹ̀ dòwó.
Wọ́n kówó fún ẹ pé owó yìí ó ẹ fi ṣe ìfitọ́ọ̀bù fáwọn èèyàn.
Wọ́n fà.
À ìfitọ́ọ̀bù náà pé
Wọ́n gbọ́dọ̀.
wọ́n ní wọ́n fún ẹ.
Wọ́n ní fámílì dé.
Ṣé fámílì ẹ̀ náà ní o ṣe ìfitọ́ọ̀bù fún ni?
Ẹ̀sìn lórí o.
Wọ́n wà ní kó o ṣe ìfitọ́ọ̀bù fún fámílì ẹ̀. Wọ́n fún ẹ ní owó ìfitọ́ọ̀bù yẹn kó o fi fọ́ọ̀mù èèyàn ni. Ìwọ wá mú owó o kó tọ́jú fáwọn òbí àwọn fámílì ẹ, ẹjọ́ fi ń jẹun nú ilé, ẹjọ́ jìyà. Arákùnrin kan ní ọdún kan sẹ́yìn, bọ́dún méjì, wọ́n kó owó fún pé ẹ bá wa fi ṣe ìfitọ́ọ̀bù, pé ẹ bá wa fi ṣe ìfitọ́ọ̀bù. Ó bá gba owó, kò jẹ́ káwọn èèyàn mọ̀, ó náwó jẹ. Nígbà tó dẹ̀yìn Ramadana, Ọlọ́run wá gbé àdánwò ńlá kan.
Ramadan.
Mọ́tò tó kọ́kọ́ ní ó kọ́kọ́ nọ́ọ̀kì. Nígbà tó ṣe mọ́tò tó ra ẹ́ńjìnì míì sí mọ́tò, ara ìyàwó ò tún yá, ó tún ná over bí 100,000. Ara tòun náà ò tún yá, ó tún ná bí 200. Gbogbo owó yìí ó padà ná tọ́nu. Ó wá ń sọ fún ẹgbẹ́ ẹ̀kọ́ rẹ̀ ẹ̀kọ́ pé Ọlọ́run òun ò tẹ̀wá mọ́ ohun tó ṣe òun lẹ́nu ìjọba ẹ̀sẹ̀ yẹn wá ní à. Ṣé kìí ṣe pé bóyá èèyàn kan ti ẹ ti jà ẹ ti jìtá àmọ́ ọ̀nà? Ó wá ní lóòótọ́ di o, inú ààwẹ̀ wọ́n ní kóun ṣe nǹkan báyìí, kóun ṣe báyìí, òun ò ṣe à. Orí àwọn tí ò ṣe ìtọ́ ní kó o ṣe fún yẹn olófìyà jẹ ẹ lárúbá inú òwe lárúbá ó ní bit natuli gẹ̀ẹ́nì ilé ìntìkọ́ lè fákìrì lè jọ ẹ̀. Ó ní orí inú tó olówó tó jẹun tó yó, tínú wá bẹ̀rẹ̀ sí ní irun pé inú ń rún o, inú ń rún o. Òun ni ìyà tí àwọn aláìní ń jẹ nígbà tí ó yẹ kó o fún wọn tó o fún wọn. Wọ́n kówó ìlú fún ẹ, o sì náwó ìlú jẹ. Ó wá ní kò sẹ́ni máa bí ẹ. Ọlọ́run tó ń bìyàn léèrè yóò padà bí ẹ. Nígbà tó bá máa dé òní mọ̀ ni àwọn tó yẹ kó fowó ọ̀hún ṣe náà ló padà máa fi ṣe. Nígbà tó bá ṣe tó ló máa wò pé kí mo padà fowó ìṣe, o ò ní lákàntì fún. Ní Abubakar ṣàlàyé fún wa. Ó ní ẹ tẹ̀lé mi o.
أطيعوني ما أطعت الله فيكم.
Níwọ̀n bá àgbàtẹ́ bá ti rí tí mò ń tẹ̀lé Ọlọ́run. Ṣá ìmáàmù wo ló lè sọ bẹ́ẹ̀ lẹ́nu? Ìmáàmù wo ló tẹ̀lé tọlọ́run? Àbápọ̀ ara wọn. Làdáni kò tẹ̀lé tọlọ́run. Àwọn àfà wọn ò tẹ̀lé tọlọ́run mọ́. Torí àfà tó fẹ́ jókòó pé òun fẹ́ máa tẹ̀lé tọlọ́run, nígbà bá rí pé kò yọwó, ó sì fẹ́ gba owó. Ìgbà ló máa gbọ́ nǹkan kan lónú oge o. Ìgbà ló máa ń àárín wọn sí yín. Ó dàbẹ̀ fẹ́ rìnrìn àjò lẹ́ni tó wá tó lè bí ń pa òun. Èèyàn wá pé bí ń pa òun, ó ní fẹ́ rìnrìn àjò ṣó papọ̀.
Ọbẹ̀ gbẹ̀wúrẹ́ dúdú.
Èèyàn wá lé ó ní ìyá ń jẹ òun, ìwọ ní kó lọ mú 600,000 wá, ṣó papọ̀. Ẹ kọ́kọ́ pa ewúrẹ́ kan, ẹ kọ́kọ́ pa kinní kan. Ta ló wá sòdodo mọ́? Abubakar ní àti únì.
ما أطعت الله فيكم.
Níwọ̀nba àgbàtẹ́ bá ti rí tí mò ń tẹ̀lé Ọlọ́run.
فإن عصيته
Tẹ́ bá ti rí tí mo ti ṣẹ́rí padà tí mi tẹ̀lé tọlọ́run mọ́.
فلا طاعة لي عليكم.
Ẹ má tẹ̀lé mi o. Òun tẹ́ bá ti rí tí mo ti kúrò lẹ́yìn Ọlọ́run, ẹ má ẹ̀yin náà tètè ẹ àfi mílẹ̀. Torí pé kí ni èmi ni mò ń ṣẹ̀ lọ́wọ́. Ìbẹ̀rẹ̀ máa rá àfáà mi tó máa ní mùrídìí wa tá a bá ti ṣe ló gbọ́dọ̀ ṣe. Òun báyàwó níyàwó sùn, ṣé kí mùrídìí náà báyàwó níyàwó sùn ni? Òun parọ́, ó sì fẹ́ kí mùrídìí náà máa parọ́. Tí mùrídìí kan bá wá yẹ, á ló ti dá lùsùn náà. Ṣé wòye ṣá lùsùn náà? Gbogbo wa lálùsùn náà. Tó bá ti rí tí mo rí bóyá òwú àkọ́ tí mo rí díẹ̀ wá ní à ń tẹ́ ẹ̀wọ̀ ánàkóńlá ń tẹ́ ṣe ikú dandan àná ayé eléyìí ò sí lọ́mọ lẹ́yìn ìwà mọ́, kí lè òbí jọmọ lẹ́yìn ẹ̀?
Ó ti lọ́jọ́ yẹn alùsùnà. Báwo ni ṣé mo yìí ṣe alùsùnà ni? Gbogbo wa lálùsùnà.
ألا
Ẹ̀hẹ́, Abubakar ní àlà etí mélòó?
إن أقواكم عندي ضعيف.
Ó ní o àlà iná ìní.
أقواكم عندي ضعيف.
Ẹ̀rí alágbára nínú yín lọ́dọ̀ tèmi ọ̀lẹ ni ó.
حتى أخذ الحق له.
Ó dìgbà tó bá tó gba ojú ọ̀nà òdodo. Rísì tó fi jọ́lẹ̀ rèé kí wọ́n kọ́ máa rò pé olówó lọ́wọ́ òfẹ́ máa fowó ẹ̀ńtá ìsìn ni o. Abubakar sọ bẹ́ẹ̀ pé alágbára nínú yín ọ̀lẹ ló jẹ́ sẹ́mi.
حتى أخذ الحق له.
Ó dìgbà tí bá tó rí pé odò ọ̀nà tó dá lẹ́gbà tí ń sọ̀nà aburú, tí ń ṣe kó òun fowó tiẹ̀ òfin bá tèèyàn jẹ́, tí ń ṣe kó òun fowó tiẹ̀ òfin rán èèyàn lẹ́wọ̀n, tí ń ṣe owó tiẹ̀ òun gbé kalẹ̀ láti lè sọ pé lágbájá àfi ká yọ, lágbájá àfi ká pa, lágbájá àfi ká bá tiẹ̀ jẹ́,
Nínú press.
tí ò ṣe kó o fi owó tiẹ̀ ọ̀pẹ́sì èèyàn. Abubakar ní tó o bá ti ó dìgbà tí bá tó rí bẹ́ẹ̀ kí n tó mọ̀ pé lóòótọ́ alágbára ni, àmọ́ bó o ṣe bí mo sì ṣe ń rí ẹ̀yẹn o, ọ̀lẹ ni ọ́.
وأضعفكم عندي القوي.
Ó wá ní ẹ̀ wá rí ọ̀lẹ nínú yín, ọ̀lẹ nínú yín lọ́dọ̀ tòun alágbára ni.
حتى أخذ الحق منه.
Àbìgbà tí bá tó rí pé òun náà bóyá ó ti ṣẹ́rí kúrò. Àmọ́ lọ́dọ̀ tèmi ọ̀lẹ o, alágbára ni lọ́dọ̀ tèmi, torí pé ọ̀lẹ ní máa ń ṣe oríṣiríṣi iṣẹ́ tó dáa. Ó ní ní ìsìláwà mọ́sálásì ẹ ní olówó kan kó wá jókòó tì wá. Àánà wọ́n ṣe bísínẹ́sì lọ́tún bísínẹ́sì lósì ni, àtọ̀ sí ìtọ́lọ́mbá tọ́lọ́kùnrin wọn. Òun ni Abubakar fi ṣe kútúbà tiẹ̀, first kútúbà Abubakar nù. Ó wá parí ẹ̀, ó ní aqulu qawli hadha.
وأستغفر الله لي ولكم.
Ó ní mo ti sọ eléyìí o, kọ́lọ̀ ṣàforíjì tó bá jẹ́ tí mo sì sọ ń bẹ̀. Ẹ wá rí ká tó wá parí ẹ̀, á wá lọ sínú àyá Al-Qur'ani, Suratul Imran, àyà 160. Kásáré ìyẹn láfi káàdì ẹ̀ ńlẹ̀.
إن ينصركم الله فلا غالب لكم.
Ọlọ́run ọba bá lè gẹ́lẹ́ wá sọ wípé ẹ rí ẹni tó ga nínú yín tó fẹ́ tó ṣoríire nínú yín, kò sí bàbá ńlá ẹni tó máa ní kó má ṣe o.
إن ينصركم الله فلا غالب لكم.
Kò sẹ́ni tó máa sọ pé ẹni tó ti ṣoríire kó wálẹ̀, kò sẹ́ni tó máa ná ẹni tó ti dì mọ́ọ̀mù kẹ́ni kó má ṣe mọ́ọ̀mù mọ́. Níwọ̀nba àgbà tó bá gé mi Ọlọ́run ni mo ní kó máa jẹ́ bẹ́ẹ̀.
إن ينصركم الله فلا غالب لكم.
Ẹni tó ti ga tó ti lówó, ẹ kò sẹ́ni tó máa ní kó má lówó mọ́. Èmi Ọlọ́run ọba mo sọ́dọ̀ lówó.
فلا غالب لكم.
Èmi ni mo sọ́dọ̀ lọ́lá, kò sẹ́ni tó máa wá yọ kúrò bẹ́ẹ̀.
ولا غالب لكم.
Èmi Ọlọ́run, èmi ni mo rọ̀ ọ́ lọ́rọ̀, kì í ṣèwọ.
فلا غالب لكم.
Gbogbo ẹni á lọ ṣe mítìnì lórí bá fẹ́ yọ yẹn, ẹjẹ́ lọ ṣe mítìnì lórí bá fẹ́ pa yẹn, ẹjẹ́ lọ ṣe mítìnì lórí bá fẹ́ ba tiẹ̀ jẹ́ yẹn. Ẹ lè rí bàjẹ́, ẹ lè ba tiẹ̀ jẹ́, ẹ lè rí yọ ní mọ́ọ̀mù, ẹ ń tanra yín nítorí pé Ọlọ́run ọba ló gbé síbẹ̀.
وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده.
Ọlọ́run ọba tó wá ní ẹ̀rí ẹni tẹ́mi Ọlọ́run ọba ò bá gbéga tí mo rẹ̀ ń lẹ̀, kò sí bàbá lẹ́ni tó lè gbéga nù yín.
وإن يخذلكم.
Abẹ́ rí gbogbo jọ́tẹ̀ tí ń dé pé ẹ lágbájá ìlàfẹ́ kó wà lórí oyè, ṣó róyè ọ̀hún dé.
وإن يخذلكم.
Nígbà tó ń ṣe títí títí à ibo la tún fẹ́ fi sí owó da ẹjẹ́ lọ fi ṣe mọ́mù láàfin, wọ́n fi ṣe mọ́mù láàfin náà ṣó padà dé mọ́mù ọ̀hún.
وإن يخذلكم.
Kò sí, torí pé kí ni Ọlọ́run ọba ló yan ẹni tó ti kọ́kọ́ yàn, kò wá sí bàbá lẹ́ni tó máa ní kó má débẹ̀. Ẹni tẹ́yìn wá fẹ́ rò pé kẹ́ ẹ gbéga yẹn, ẹ̀ lè rí gbéga, Ọlọ́run nìkan ló gbéyàn ga.
فمن ذا الذي ينصركم من بعده.
Ọlọ́run ọba ní ẹni tó wọn Ọlọ́run ọba bá sọ wípé kò ní í ṣoríire, kò sí bàbá ńlá kú kankan nínú yín tó lè jẹ́ oṣoríire.
وعلى الله فليتوكل المؤمنون.
Ọlọ́run ọba wa ní n tó dáa jù fún gbogbo yín náà ní pé kẹ́ ẹ gbára lóhùn Ọlọ́run ọba, kẹ́ Gbọ́dọ̀ ní ni wípé kó o gbà kámú sọ́lọ́run tọ́lọ́run ọba kádàrá tọ́lọ́run ọba fẹ́ pínkún ẹ̀ ló ti pínkún yìí.
على الله فليتوكل المؤمنون.
Ọlọ́run ọba ti rí wípé ìyí tó tọ́ sí ẹ nìyẹn, ó sì ti fún ẹ ní ìyí tó tọ́ sí ẹ, má tún lé tẹni tó ti ga pé kó wálẹ̀. Torí pé mi Ọlọ́run mo gbéga kò wá sí bàbá ní tó máa ní kó jábọ̀. Ẹ wá rẹni tí ìwọ tó wá wò kó fẹ́ ga lọ́run yẹn ò lè débẹ̀, kò sí bàbá lẹni tó lè mú ẹ débẹ̀, wọ́n kọ̀ máa tàn ẹ́ ni. Wọ́n kọ̀ máa parọ́ fún ẹni pé fọkàn balẹ̀, àwọn owó ló máa ṣẹlẹ̀. Bọ́ ṣe máa sọ nìyẹn tí bèbè lá máa fi kọ fèrè. Torí pé kí ni ẹni tó fẹ́ gba wájú ti gba wájú ná, ẹni tó ń bọ̀ lẹ́yìn kó gba kámú ni wọ́n ní Ọlọ́run ọba ní wà mọ́ táwà kalẹ̀ àkíní.
وعلى الله فليتوكل المؤمنون.
Ọlọ́run ọba ní gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, Ọlọ́run ọba ní kẹ́ ẹ gbára lé o.
وعلى الله فليتوكل المؤمنون.
Eléyìí ni wọ́n ń pè ní leadership. Gbogbo àwọn àpẹẹrẹ tó ń pè lólórí, òun ni gbogbo ìta àti kà fún wa látàwẹ̀. Ìwọ tó o fẹ́ jẹ́ olórí, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó dáa, ẹni tó jó lórí, o gbọ́dọ̀ lè máa jẹ́ kọ́wọn èèyàn kí wọ́n máa ṣe àtúnṣe lórí ẹ. Ìwọ kọ́ o gbọ́dọ̀ máa sọ pé wọ́n lo right ní gbogbo ọ̀nà. O right ní in anywhere. Sókò máa ní àìrọ́ o, kò sẹ́ni tó tó bí mí léèrè. Tí wọ́n bá ní ọ̀rọ̀ kábíyèsí o, kò sẹ́ni tó tó bí ọba kínàpè, kò sẹ́ni tó tó bí ọba léèrè, Ọlọ́run tó tó bí ẹ léèrè yóò padà bí ẹ. Ẹ wá wọ Ọlọ́run lónìí, kábíyèsí kánsẹ́lọ̀ lè bí léèrè pé kábíyèsí ọ ní ẹ̀ṣẹ̀ ń tẹ́ ẹ̀ṣẹ̀ yòókù díẹ̀ káàtó, àárọ̀ yìí ló yé o. Gọ́vùnà, kánsẹ́lọ̀, ṣíàmánù ó lè bí léèrè pé kánsẹ́lọ̀ ó wùwà wèrè báyìí àfi ká yọ ẹ lóye. Gọ́vùnà ó lè yọ ṣíàmánù. Bẹ́ẹ̀ náà ni pírẹsidẹ́ǹtì lè yọ gọ́vùnà. Ẹ wo bí pírẹsidẹ́ǹtì Tinubu bí wọ́n ṣe yọ gọ́vùnà Rivers State, wọ́n yọ gbóńdá tí ò sí tó máa ṣẹlẹ̀. Wọ́n yọ, wọ́n fẹ́ lòmíì sí, ó ti di gbére nù, kò sí nǹkan kan mọ́. Ẹ̀ ń kọ̀ máa fagbá jánu ni, kò sí kóòtù tó fẹ́ gbé gọ́vùnà, tó fẹ́ gbé pírẹsidẹ́ǹtì lọ. Bẹ́ẹ̀ náà ni pírẹsidẹ́ǹtì náà wọ́n tí wọ́n padà bí léèrè. Ìwọ náà fúnra ara rẹ, ipò tó ń lò lọ lọ́wọ́ wọn tí wọ́n padà bí ẹ léèrè, wọ́n padà bí ẹ léèrè. Ìwọ ni kó o lòpò ẹ dáadáa, ọ̀gá lòpò dáadáa. Bàbá àmọ́ọ̀mù, kí ló dé tẹ̀ ń kó gbogbo mílíkì tọ́jú?
Owó jẹ.
Ẹ sì ń kówó jẹ.
Mọ́sálásí.
Owó mọ́sálásí tó ní ẹ tọ́jú, ẹ sì ń kó jẹ. Ẹ sì ní kò sẹ́ni tí ó bí ta ní òní bí Ọlọ́run òní bí ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọba lọ́ba lọ́ba, tẹ́ ẹ jẹ́ níjòyè níjòyè, tẹ́ ẹ jẹ́ aláṣẹ, tẹ́ ẹ jẹ́ apàṣẹ, ẹ ṣe ẹ lòpò yín dáadáa. Torí tẹ́ ẹ bá ti lòpò yín dáadáa, tẹ́ ẹ máa bá lọ́jọ́ gbèdé àlùkìyámọ̀ òun ni àbámọ̀.
Nàdámọ́tù.
Ẹ bá gbé ẹ dára yín lẹ́bi.
Màlámọ́tù.
Ẹ kì í sunkún.
Ẹ sunkún.
Ẹ kábàámọ̀.
Ẹ sì kábàámọ̀.
عذاب يوم القيامة.
Ọlọ́run kó jọ kó wọlá gbogbo ìta sọ ìkọlọ́run kó má ṣàṣàforíjì fún wa.
Àmín.
Ẹni tó fẹ́ jó lórí láyé lọ tún ìwà ẹ ṣe. Ìwọ tó jó lórí tún ìwà ẹ ṣe kó má bàa jìyà lọ́jọ́ gbèdé àlùkìyámọ̀. Eléyìí ni àwọn ohun tí à ń gbé yẹ̀wò